Wàhálà àti ìdààmú ti dópin báyìí o fún gbogbo wa pátápátá. Gbogbo ojú tó bá bá fídíò ìpàdé pátá, mo bá yín jó, mo bá yín yọ̀ o, látàrí pé ìdààmú ìfòòró lórí iṣẹ́ ó ti dópin báyìí. Gbogbo ìnira èyí tí àgbáyé ìràwọ̀ Saturn èyí tó wà ní yíbírí sẹ́yìn láti bí oṣù 5 sí 6 sẹ́yìn tó gbé wá sí ìgbésí ayé wa, gbogbo ẹ̀ pátá ti dópin o. Ní pàtàkì jùlọ, mo kí gbogbo ẹ̀yin oníràwọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí màá mẹ́nubà yìí: ìràwọ̀ omi tí kì í ro Pisces, ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ìràwọ̀ iná àtùpà Sagittarius, pẹ̀lúpẹ̀lú ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini. Mo kí gbogbo ẹ̀yin ìràwọ̀ mẹ́rẹ̀ẹ̀rin kú àjàbọ́, ẹ kú ogun àjàyè, látàrí pé Saturn ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ dáadáa báyìí látòwúrọ̀ ọ̀la lọ tí ń ṣe ọjọ́ Friday, November 28. Àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Saturn á bẹ̀rẹ̀ sí ní yí síwájú padà o. Nínú ìràwọ̀ Pisces lélẹ́yìí ti fẹ́ wáyé. Ìtúsílẹ̀ ti dé, ìrọ̀rùn ti dé lórí iṣẹ́ yín, kò ní sí wàhálà, kò ní sí dààmú rẹpẹtẹ mọ́ rárá o. Gbogbo iṣẹ́ tó bá ti há látijọ́ 3 á bẹ̀rẹ̀ sí ní wọlé. Gbogbo agreement tẹ́ ti ní pẹ̀lú yàn tí agreement yẹn sì wà pending, tẹ́ni yóò tiẹ̀ tí gbéyẹ̀wò rárá lórí iṣẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní approve àwọn agreement náà báyìí o. Gbogbo ohun tó ń fa ìbalẹ̀ ọkàn níbi iṣẹ́ fẹ̀yìn tẹ̀ ń lò ràwọ̀ iná tó kọranyan Aries, gbogbo ẹ̀ máa gbàtú sílẹ̀, ọkàn yín máa tún fúyẹ́ díẹ̀ o. Wàhálà iṣẹ́ ò ní fi bẹ́ẹ̀ sí lọ́kàn yín rẹpẹtẹ mọ́. Ẹ̀yin oníràwọ̀ Taurus, gbogbo àtakò, ìdúnkokò, gbogbo wàhálà dààmú tó ń wáyé láàárín ẹ̀yin àtàwọn tẹ̀díjọ́ ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ máa bẹ̀ sí dópin báyìí, gbogbo ẹ̀ máa rọlẹ̀, wọ́n á túbọ̀ nífẹ̀ẹ́ yín sí dáadáa láàyè iṣẹ́. Oníràwọ̀ omi agbára Cancer, gbogbo iṣẹ́ tẹ́ fẹ́ gbà lọ́nà òkèèrè tó dàbí ìgbà pé delay wáyé lórí ẹ̀, àkókò yìí travel máa bẹ̀ sí sílẹ̀ fún yín o. Travel iṣẹ́ máa bẹ̀rẹ̀ sí sílẹ̀ fọ́pọ̀ yín tẹ́ ń lò ràwọ̀ omi agbára Cancer báyìí. Ọ̀rọ̀ iṣẹ́ yín tó ti ń fa kẹ́ máa forí gbárí, kẹ́ máa rò pé ọ̀nà mo fẹ́ gbégbà, báwọn ìfẹ́ ṣe, ìyàtọ̀ ti bẹ̀rẹ̀ sí dé lórí rẹ̀ báyìí o. Ẹ̀yin oníràwọ̀ iná tó gbóná rere Leo máa bẹ̀rẹ̀ sí ní rí ìyípo padà rere lórí iṣẹ́ yín báyìí o. Ọlọ́run the 28 yìí gangan dára fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ Leo láti fi ṣe prayer lórí iṣẹ́ yín o. Tó bá dàbí ìgbà pé iṣẹ́ olólùfẹ́ yín náà tí máa lọ déédéé, àkókò ọ̀la yìí á bí ìyípo padà rere fẹ́yìn méjèèjì sínú yín àdìjọ dùn. Tó bá dàbí ìgbà pé iṣẹ́ olólùfẹ́ yín ti wà lórí ẹ̀mí yín pé báwo ni iṣẹ́ lágbájá ṣe ń lọ báyìí, kí ló dé tí iṣẹ́ ọkọ mi ò máa lọ déédéé, kí ló ń ṣẹlẹ̀ ṣọ́ọ̀bù ìyàwó mi, ìyípo padà máa dé o. Oníràwọ̀ afẹ́fẹ́ márìmí fi Libra, gbogbo wàhálà dààmú èyí tó ti ń fa stress fún yín láàyè iṣẹ́ tó dàbí ìgbà pé tẹ bá ṣiṣẹ́ díẹ̀ á ti rẹ̀ yín wá, gbogbo ẹ̀ máa dópin, kò ní fi bẹ́ẹ̀ sí stress rẹpẹtẹ láàyè iṣẹ́ fún yín mọ́ o. Gbogbo ẹ̀ máa bẹ̀ sí rọrùn báyìí o. Oníràwọ̀ omi tútù Scorpio, ẹ máa bẹ̀rẹ̀ sí ní clarity lórí iṣẹ́ kíṣẹ́ tí ẹ bá ń ṣe báyìí. Àdáwọlé yín bá bẹ̀rẹ̀ sí yọrí sí bí ẹ ṣe ń fẹ́. Ìrọ̀rùn lẹ́yìn oníràwọ̀ omi tútù Scorpio fi máa máa ṣiṣẹ́ yín lákòókò yìí. Kò ní sí mistake rẹpẹtẹ lórí iṣẹ́ kíṣẹ́ tí ẹ bá ń ṣe. Iṣẹ́ yín á máa lọ bó ṣe yẹ kó lọ, àwọn èèyàn á sì máa tẹ́wọ́ gbà á tìfẹ́tìfẹ́ lákòókò Saturn direct in Pisces yìí. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, àkókò yìí gbogbo ọ̀rọ̀ iṣẹ́ tó ti wáyé láàárín ẹ̀yin àtèèyàn tó dàbí ìgbà pé wọ́n ń decline approval yín, àkókò yìí ìsọ̀rọ̀ iṣẹ́ máa já geere. Àkókò yìí dára láti fi bẹ̀rẹ̀ sí báwọn èèyàn sọ̀rọ̀ nípa ń gbé lágbájá, iṣẹ́ yẹn báwo wá ni, ṣé ká wá bẹ̀rẹ̀? Àkókò yìí ìsọ̀rọ̀ iṣẹ́ ó máa bí àdùn abíire. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, gbogbo owó tó ti síìsì pátápátá lórí ọ̀rọ̀ iṣẹ́ yín abẹ́ẹ̀sì wọlé o. Àwọn owó tó dàbí ìgbà pé ó ti á, àwọn nǹkan tó dàbí ìgbà pé ó ń gbọ́n yín lówó lọ láti ibi ijọ́ 3 ló dàbí ìgbà pé iṣẹ́ yín dàbí ìgbà pé ó ń gbọ́n yín lówó, bóyá tùsù kan lè dédé bàjẹ́ tó ṣe é pẹ́ máa náwó lé lórí. Àkókò yìí ìrí abẹ́ sí wọlé, kò ní sí wàhálà, irinṣẹ́ yín kò ní fún yín problem mọ́ o. Bẹ́ẹ̀ sì ní iṣẹ́ kékeré báyìí, owó ńlá báyìí ni yóò máa wọlé fún yín láti wákàtí lọ sí iwájú. Ní pàtàkì jùlọ, àwọn tí èyí máa ní ìfẹ́ tì rẹpẹtẹ nínú ayé wọn láti mẹ́nu bà ṣáájú yìí. Àwọn oníràwọ̀ Pisces, iṣẹ́ yín á lọ sòsé, kò ní sí wàhálà. Oníràwọ̀ iná àtùpà Sagittarius, kò ní sí ìṣòro rẹpẹtẹ, pàápàá fẹ́yìn tó ṣe é pé ń ṣiṣẹ́ láti ilé, àwọn family yẹn á support yín báyìí, gbogbo nǹkan á lọ dáadáa. Ẹ máa rí support àwọn tó súnmọ́ yín bíi mọ̀lẹ́bí, bíi olólùfẹ́ lákòókò yìí. Ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo àti ọ̀gá yín láàyè iṣẹ́ tó dàbí ìgbà pé ó ti mẹ́hẹ tẹ́lẹ̀, tàbí nǹkan kan tẹ́ ti dojúkọ bí ìṣòro láàárín ẹ̀yin àtẹnìyàn tẹ́ ń bá ṣiṣẹ́ tó dì sí yín lọ́kàn, tó ń fa kẹ́ máa ronú, àbẹ̀rẹ̀ tẹ́ ti ń sá lórí pé kíṣẹ́ yín lè lọ dáadáa tàbí káyé yín lè dára, tó ti ń fa problem fún yín látijọ́ yìí, ìtúsílẹ̀ ti dé báyìí, ìrọ̀rùn ti dé báyìí o. Ìbáṣepọ̀ ẹ̀yin àtọ̀gá yín máa dára púpọ̀. Gbogbo iṣẹ́ tẹ́ dàpọ̀ pẹ̀lú èèyàn láti bí nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn tó dàbí ìgbà pé iṣẹ́ yẹn mẹ́hẹ, tó dàbí ìgbà pọ́ sí ti yín, àbí wọ́n ṣe nǹkan tí ò dá fún yín, àkókò yìí àwọn tẹ́ bá ń bá ṣe, tẹ́ bá ń bá ṣiṣẹ́ á bẹ̀ sí lọ dáadáa. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin gangan gangan lẹ́nì gbádùn àkókò yìí o, látàrí pé àyè iṣẹ́ yín gangan lélẹ̀ tí ń sọ̀rọ̀ your 10th house of career.
Ààyè iṣẹ́ yín ló ti ń sọ̀rọ̀ o. Iṣẹ́ yín máa lọ sòsé, kò ní sí wàhálà, kò ní sí dààmú láàyè iṣẹ́. Gbogbo ìdààmú àbí wàhálà tó ti ń wáyé lórí iṣẹ́ oníkálukú wa láti bí nǹkan bí oṣù 5 sẹ́yìn abẹ́ẹ̀sì yàtọ̀ o. Ẹ ṣe fídíò ìfẹ́ lòmíràn kan fetí gbọ́rí ayọ̀ yìí. Mo rí yín ná,